Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ mà ṣeun, ẹ̀yin tèmi, mo dúpẹ́ jọjọ. Ṣebí ẹ̀yin Yorùbá náà lẹ lọ lẹ́bọ̀ ẹ ní ẹni tí wọ́n bá ṣe lóore tí kò dúpẹ́, bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Ẹ ṣé. Kí ni mò ń dúpẹ́ fún? 100 subscribers lórí ìkànnì Ó Deep Gan ní YouTube. Mo máa dúpẹ́ gan, ẹ ṣeun o. Àwọn ẹlòmíà máa wò pé dúpẹ́ 100, 100, 100, 100 péré, ẹ̀hán àṣọ lẹ́yìn yẹn kọ́. Ẹ wò, 100 yìí, ẹlòmíà máa rò lọ́kàn ẹ pé, but nǹkan táwọn máa ń rí ni 100,000 subscribers. Ìyẹn náà máa ń dúpẹ́ fún. Èmi wá dúpẹ́ fún 100 subscribers. Ẹ ṣé gan ni, nítorí pé tí èèyàn bá ní mo fẹ́ pe àkọlé eléyìí ní "Nígbà tí àwọn ọ̀rẹ́ ò bá bá ní rẹ́", nígbà tí àwọn ọ̀rẹ́ rẹ kò bá bá ní rẹ́. Yorùbá ní òwe kan, wọ́n ní gbólóhùn kan tó máa ń sọ, wọ́n ní ojú bá ní rẹ́, kíní kan ò dénú. Personal story lẹ fẹ́ gbọ́, bí ọ̀rọ̀ Shina Peters, ó ní personal experience lẹ fẹ́ gbọ́, ohun tó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Ọmọ ènìyàn yé o lọ́rùn, ṣọ́ra o, tó bá lówó lọ́wọ́, ayé á bá ẹ náà. Ah, ẹ ti ń get carried away. Ẹ má get carried away. Ó ní mélòó ni mo rò lọ́rọ̀ ayé o, may may may, mo ní mélòó ni mo rò ó lọ́rọ̀ ayé yìí o. Máa forin ẹ mọ bẹ́ẹ̀. Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ìkànnì Ó Deep Gan. Mo kàn fẹ́ fi eléyìí ṣe ìdúpẹ́ ní ọwọ́ ẹ̀yin tí ẹ subscribe sí channel wa, àtẹ̀yin tẹ́ tún máa rí fídíò yìí tẹ́ tún máa bá mi subscribe, àtàwọn tí wọ́n máa bá subscribe ní ọjọ́ iwájú. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mórè. Ẹ ṣé gan ni sẹ́, ẹ kú ìtọ́jú mi, mo mórè tẹ́rẹ́tẹ́rẹ́rẹ́. Ẹ má jẹ́ n get carried away. Ṣe rí YouTube yìí, ó kọ́ mi ní real life lesson. Mo lè máa share little experience mi. Lóyìnbó máa pè ní "When your friends are not friending". It's an irony. Abẹ́ẹ̀rí, nígbà tí mo bẹ̀rẹ̀ channel yìí, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, tí mo bá wo Facebook mi, ó jẹ́ 777 people gẹ́gẹ́ ló wà lórí Facebook mi. Mo ń dà láti sọ journey mi to 100 subscribers ní o. Nígbà míì, you are better off without unfriendly friends. Kò ṣe pọ́n báyàn já o, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe ni wò ká lè mọ ẹni tí ó fẹ́ ni. Nǹkan kò ṣe mí o, mi ò rí dààmú. Ọlọ́run dẹ̀ jẹ́ kí n rí dààmú náà ní rí dààmú. Mo wà lálàáfíà o. Kì í ṣe pé mo gbé ìṣòro lọ bá anybody. Kò dẹ̀ sẹ́ni tó rán mi ní YouTube o. Kọ́ ní Nàìjíríà wọ́n ní "Who send you?" But èèyàn máa ń ní inú tó máa ń rò lọ́pọ̀lọpọ̀ gbà. So ní January, ní bíi 30 days ago tí mo bẹ̀rẹ̀ channel yẹn, mo ní 777 friends. Mind you, ẹ má gbàgbé topic mi o, pé when your friends are not friending. Now, 777 friends tí mo ní yẹn, kò ṣe gbogbo náà mo mọ̀ rí personally. Báwo mo ṣe build wọn? Mo start YouTube, no, Facebook ní 2008, and mo máa ní church program, mo máa ní entrepreneurs breakfast meeting, mo máa ní breakfast, business and financial mentoring, mo máa ní learn to live, mo máa ní singles mingle with Pastor Jimmy, mo máa ní Money Matters International, mo ní wealth class. Ṣé tí rí programs mo kalẹ̀? Mo ní Friends for Life, a lot of things. Mo ní University of Preparation, mo ní Time and Chance Conference lóríṣiríṣi for church and personal and business. Ṣé mo ti fẹ́ ká tó méje ọ mẹ́jọ, ó fẹ́ tó bí 10 lóríṣiríṣi. From time to time, ṣé wọn máa béèrè Facebook address yẹn, ó tún máa jẹ́ kí èèyàn lè reach wọn for other programs. Nǹkan tí mo fi develop 777. Ẹni tó bá mọ̀ mi private, ó máa mọ̀ pé mo wà private gan. Mi ò tiẹ̀ mọ̀ bóyá mo lè deal pẹ̀lú seven people kí tó sọ pé 70. I just like my space. So, but ṣe mọ̀, èèyàn máa ní public life of private people. Àìmọye èèyàn tó yẹ pé wọ́n wà very quiet gan, tó yẹ pé bóyá bí church àbí bóyá teaching àbí ministry wọn àbí iṣẹ́ wọn ló máa jẹ́ kí ló máa gbé wọn síta. Irú ẹ̀ ní tèmi. Mi ò ṣe social media person, tó fi jẹ́ pé fún bí ọdún bíi 4, ṣó tó bẹ́ẹ̀ ṣá, Ni mo fi lose Facebook account mi tí mi ò tiẹ̀ worry nípa ẹ̀ rárá, mi tiẹ̀ miss ẹ̀. Now, nínú ọdún 9 tá a lò sẹ́yìn yìí, mo ṣe rí Facebook yẹn lò, mo rí lò ní bí first 2 years, mo ṣe tún rí lò later. In fact, Facebook yẹn wà suspended for, no, not 4 years, like 2 years tí mi ò lè login. In fact, ibi tí mo busy dé, stress àti login máa mi mọ̀ bí anybody ti experience kìíní ẹ̀ rí, tó jẹ́ pé àti login yẹn, láti get login mi padà, láti get account mi padà, it was very hard. Nítorí wọ́n ti hack ẹ̀, ó ti lọ ni. Torí mi ò ṣe kí ló ń ṣe ń pè social media person, mo try láti explain ni o. Even Instagram mi, mo kàn déédéé lọ́jọ́ kan pé Instagram has been suspended or something. Mo ti rò pé bóyá àwọn hackers ní bá tà láti wọnú ẹ̀ lọ ní ìbárí wọ̀. Email tí mo fi ń sign sí, tó bá gbé mi débi kan, ó kàn dà mí láàmú. Facebook yẹn, mo busy débi pé tí n bá ti ṣe bí 1 hour, 2 hours, 3 hours, bóyá bójọ́ ìjọ bóyá mo free àbí mo wà níbi kan tí mo fẹ́ while away time, because kò ń ṣe nǹkan tí mo lè ṣe lẹ́nu iṣẹ́ àbí time tó yẹ kí n fi rest. Mo ṣáà rí i pé mi ò lè sign padà. Nínú bí ọdún 8 nínú, yeah, like within 8 years, bí a mo post ju ẹ̀ márùn lọ, ẹ̀mẹ́rin, ẹ̀mẹ́ta, mẹ́rin, èyí tó kù church ni. So in 8 years yẹn, bí a lè máa rí post mi tó ju bí tó bá yọwọ́ church, it's not much, bóyá bí mẹ́ta, mẹ́rin. Mo dẹ̀ rántí àwọn incidents yẹn. Reason mo ṣe ń sọ báyìí ni pé 777 kẹ́ máa bá mi wò ó. Mo dẹ̀ ní friends request over 200 and something tí mi ò tí accept. Within that period, mo accept friend request yẹn, ó lọ síbi 900 and something, díẹ̀ ló kù kó wọ 1,000. Then mo wá lo WhatsApp mi láti fi send channel mi. Immediately mo bẹ̀rẹ̀, mo ṣe introduction video, mo dẹ̀ ṣe video kan tó jẹ́ first video mi, bá share pẹ̀lú àwọn yẹn, both on Odip Gan and If You Ask Jimmy. So jẹ́ video mẹ́rin, mo ṣáà share pẹ̀lú àwọn tèmi more than. Anyway, ẹ má jẹ́ kí tuntun lọ síbẹ̀ yẹn. Ìyẹn náà pọ̀ lọ títí, almost be 200. So tabaro yẹn mọ́ àwọn Facebook friends, ó ti ń lọ bí 1,200 people. Ìyẹn yàtọ̀ sí text message, ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀nu. Now, wọ́n tún ṣẹlẹ̀ ni pé nínú 100 people tó subscribe yìí, kí ló dé tí mo fi ń dúpẹ́ gbogbo èèyàn tí mo mọ̀ rí nínú ẹ̀? Torí máa ń rí nǹkan tó ṣẹlẹ̀ ní back end. It's just like orí Facebook friends ẹ̀ ní YouTube, mo rí everything. Èèyàn tí mo mọ̀ rí bẹ́ẹ̀ lórí eléyìí, wọ́n pé 20. Lórí If You Ask Jimmy, ìyẹn náà pé 100 ní earlier this week. In fact, within 3 days, ó ti grow by over another 100. As mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sí, ó ti wọ 200 and something, which is very phenomenal because àwọn channels yẹn ṣe pé bí 30 days ní month mo ṣe bẹ̀rẹ̀ ní on the first of this year ni mo bẹ̀rẹ̀. That's just 1st January àdéhùn 30th January lẹ́ni tí bí yẹn tẹ̀ ti pé láti bí on the 26th of January. Within 4 days, ó tún ti grow bí another 100 and something. I'm driving home, I'm getting somewhere with this. Ni pé iye èèyàn tí mo mọ̀ nínú tọ̀hún, nínú English channel mi, only less than 25 people ni mo mọ̀ rí, tó jẹ́ pé àwọn náà mọ̀ mí rí. So gbogbo àwọn tó ń subscribe, àwọn èèyàn tí mo mọ̀ rí, which means it's organic. Kì í ṣe pé ògiri help me, pé àwọn tí mo mọ̀ rí ló help me. Ló ṣe jẹ́ pé àwọn tọ́lọ̀ máa lò fún yàn gbà mí, ó lè má jẹ́ ní tí èèyàn ti mọ̀ rí. Akàn Ọlọ́run akàn gbé àwọn ẹlòmíì dìde. Kò ń ṣe iṣẹ́ àwọn family àti friends mi láti help me subscribe to channel mi, so I'm not expecting anything from anybody. Mo dẹ̀ dúpẹ́ pé mo níṣẹ́ ọjọ́ mi tí mo ń ṣe. Ebi ò pa mí, ebi kọ́ ló lé mi dédìí YouTube àbí Facebook, ṣùgbọ́n torí pé mo jẹ́ èèyàn tó lọ́n fún ní oore ọ̀fẹ́ láti pé kéèyàn lè dá sí nǹkan tí ó ń lọ láwùjọ fún ìtẹ̀síwájú àwùjọ wa àti fún ọjọ́ ọ̀la rere fún gbogbo wa, èmi náwó mi sí ni. So ìyẹn kọ́ ló, ebi kọ́ ló lé mi dé. Now, lórí channel eléyìí, kò tó 20 people out of the first 100 tó jẹ́ pé mo mọ̀ rí lára àwọn almost 1,000 friends and at almost 200 people tí mo tún send messages sí. That's out of 1,200 people, mi ò rí 20 people tí mo mọ̀ rí. So sometimes, èèyàn kan ti sọ rí pé tó bá ti wo fóònù ẹ, kó máa wo fóònù ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó bá ti wo, tó bá wàá kàn rí àwọn ẹ̀kọ́ tó wà pé kí làwọn eléyìí ṣì ń ṣe lórí counter mi, kó kàn tẹ̀ máa já wọn dànù ni, so that fóònù á lè lálàáfíà. Ìtorí ẹ̀, èèyàn gbọ́dọ̀ break back ẹ̀ fún àwọn tí wọ́n lè ti wheelchair rí. This is my own story, màá sọ, mi ò ní anybody in mind, you understand? This is ó deep gan. Ẹnì kọ́kọ́rin ó ní, "Wetin you want o, no be wetin I want o. Wetin I want, I go do am with all my heart o." Mi ìmọ̀ yìí tó kó orin yẹn o, ṣùgbọ́n mo like phrase yẹn: "Wetin you want o, no be wetin I want o. Wetin I want, I go do am with all my heart o." I love that phrase so much because ṣe rí ìbẹ̀rù kéèyàn máa kó má bínú, ìbẹ̀rù kó má ṣẹ̀yàn gbà mí, ó máa ń tight ọwọ́ èèyàn báyìí. Nítorí mo sọ nínú fídíò mi kan pé ara diaspora, ṣé diaspora ló dáràn ni?
Débi pé àwọn èèyàn tiẹ̀ fẹ́ mọ̀ ọ́n wá tiẹ̀ tí wọ́n á ṣoore yẹn, á wò pé torí kan tó ń expect, àwọn ò mọ̀ pé àwọn nìkan kọ́ náà wà nínú ayé ẹ̀. Oníṣẹ́, olẹ́bí o, olára o, oníbàtàn o, oláwọn tẹjọ́ ń jọ́sìn papọ̀ o, oláwọn tó mọ̀ ládùúgbò o, oláwọn níbọ̀ tẹ́lẹ̀ o, oláwọn tẹjọ́ ṣiṣẹ́. Tẹ́ bá tiẹ̀ rírú àwọn èèyàn tó wá ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn, ẹ wò pé nǹkan tó fi mú ẹnìyẹn tó fi lanu orí ẹ̀ sọ̀rọ̀, téèyàn mọ irú ipò àtàyè téèyàn fi wọ́n sí Nàìjíríà, àánú àti ẹ̀ ṣèyàn. But nígbà tí èèyàn bá béèrè, tó bá gbé bùkátà àbá ẹ̀, tó bá ṣètò lè ṣe, á tún máa mọ ẹ lọ́ta torí pé ò ṣe tó bó ṣe fẹ́. Mo dẹ̀ rí yẹn, mo rọ́pọ̀lọpọ̀ yẹn, mo wá wò pé ah, black tax náà pé léyìí, entitlement mentality náà pé léyìí. Ọlọ́run má jẹ́ kéèyàn kókó tó kú lọ́jọ́ àìpé. So you understand? Kì í ṣe pé bóyá mò ń sọ̀rọ̀ bí ẹnìkan tó ti gbé dání àbí nǹkan kan. In fact, ẹ tó bá mọ̀ mi fẹ́ sọ jù, èmi kan ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pick life mi up ni. Ẹ máa nǹkan kan, Kiyosaki náà porúkọ ẹ̀, ó ní four categories ní èèyàn tó bá ní èèyàn lè wà láyé nípa ọ̀rọ̀ kéèyàn ríṣe àbí kéèyàn ní ọlà. Ó lẹ́ni tó jẹ́ òṣìṣẹ́ tó ṣiṣẹ́ fún yàn, ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún, ẹni tó ti dá iléeṣẹ́ ńlá sílẹ̀, àti ẹni tó jẹ́ pé ó kàn lówó ni tó máa fi ṣe business tí ò tẹ̀ kí n yọjú sí, tó yẹn dẹ̀ máa padà bá. Èmi sì wà rálẹ̀ rálẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ fún yàn ní mí. Iṣẹ́ 9 to 5 mo ṣe ń ṣe tí mo ṣe wà, so mi ò ní ara tí mo fẹ́ gbéga sí anybody, ṣùgbọ́n ojú ló rí ojúṣe àánú ṣe rí àwọn tí wọ́n máa kán ìyẹn fún, tó jẹ́ pé wọ́n lè ti break, wọ́n lè ti wheelchair, òun láti wà careful. Ṣe ti understand? So I care about my family, I care about my friend, I care about my acquaintances, but Bible gan sọ, ó ní kì í ṣe gbogbo ẹni tó ń pè mí lólúwa lúwa olóma rí ìjọba ọ̀run. Kéèyàn wá ní èèyàn 1,200, ká dẹ̀ rí àwọn tó yẹ pé ó kéré jù nínú wọn bíi 200 or 300 people lẹ́tìjọ́ ní nǹkan tẹ́ ń dapọ̀, tó jẹ́ pé kò sí bí wọ́n ṣe máa pè tó tiẹ̀ ní yọjú sí nǹkan tiwọn, kò má rí èèyàn 20 tó lè yọjú nínú 100 fún ẹ. Meanwhile o, thank God pé kíní yìí ó ṣe business. At least èmi ò mọ ibi tí Facebook ti ń sanwó fún ẹni tó ní 100 subscribers àbí YouTube. It's a lot of work fẹ́ni tó bá fẹ́ monetize. Èmi dẹ̀ ní iṣẹ́ òòjọ́ mi tí mò ń ṣe, iṣẹ́ mi, mo dẹ̀ like iṣẹ́ mi gan, but mo busy gan ni mi ò ṣe tètè wá sí gbogbo àwọn channel, torí kíní wà very demanding, it's a lot of stress fẹ́ni tó bá mọ̀. So kì í ṣe pé bóyá mo á roko sí nǹkan tí máa jẹ́ ń bìbà, ṣùgbọ́n pé kíyàn tiẹ̀ wò pé àti ẹ̀ jẹ́ ká bá dá sí káwọ́ tọ́lọ́mọ lára. Mo dúpẹ́ pé this growth is organic. Òun ló ṣe ń dùn mọ́ mi tí mo ṣe appreciate ẹ̀ gan, nítorí pé àwọn èèyàn tí mi ò mọ̀ rí, wọn wọ́n ń gbádùn nǹkan tí mò ń ṣe, tí wọ́n dẹ̀ rí value nínú ẹ̀. Ṣe ti understand? Kó tiẹ̀ wá jẹ́ pé èèyàn bínú ṣe ni, àbí jẹ́ kí n fi bínú fún subscription kan, madman yẹn, torí mo strict gan, so possible kan wọ́n pé àwọn ìwà yẹn tẹ́ pé rárá, ó ti èmi kàn wá wò ni. So èèyàn dẹ̀ lè tẹ́ gbogbo ayé lọ́rùn. Èèyàn tó bá ní 777 friends, tó upgrade ẹ̀ sí 900 and something friends, tó tún send message bí almost 1,200, tó dẹ̀ rí 20 people láti subscribe fún ẹ, yẹra ẹ̀ wò kó quality èèyàn tó ní. Of course, mo ti sọ pé from different programs ni mo fi mọ àwọn èèyàn rí, but ó hit mi pé, ah, ọ̀gbẹ́ni, this is a learning curve for you, this is a learning curve. This to, ah, after all, èyí tó tiẹ̀ jẹ́ family and friends, hundreds náà jẹ́ nínú our population yẹn, which means pé and people are inboxing me, wọ́n inbox mi. In fact, funny enough, fẹ́yìn tí ẹ bá inbox mi tí mi ò gbé, èmi nìkan kọ́ ni mo manage channel yìí. Gbogbo nǹkan tẹ́ ń rí ta ìtọ́wá kébì nìkan, èmi ojú mi lẹ̀ ń rí, ṣùgbọ́n mo ní àwọn èèyàn tó ń ràn mí lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Fẹ́yìn tó bá mọ bí YouTube àti kinní ṣe ń work àti Facebook, á mọ̀ pé ìfà tó bá jẹ́ nǹkan tí mo ṣe látara lẹ́nu ẹ̀mí ò lè ṣe tán, ká tó wá sọ pé mo níṣẹ́ òòjọ́ mi tí mo ń ṣe. Ẹ̀nà mọ̀ pé lóyìnbó ń bì kó gbàgbẹ́rẹ́ orí òru ẹnu ò jẹ́ ó ṣe ò jẹ́ ni. So èmi kọ́ ni mo manage back end yẹn, mo ní admin tó ràn mí lọ́wọ́ ní gbogbo àwọn kíní yẹn tí wọ́n ń ṣe, tó ń ṣe editing mi. Màá kàn sọ̀rọ̀ ní tèmi, màá kúrò lórí ẹ̀ ni. So ẹni tó bá ti dáhùn message ẹ̀, ẹ ra faramọ́. Tó bá yá, a máa ní fans club lágbára Ọlọ́run ní channel yìí, tó fi jẹ́ pé àwọn tó bá jẹ́ fans wa, wọ́n máa mọ níwọ̀n débi pé èèyàn á lè máa create time díẹ̀díẹ̀ fún wọn, bóyá èèyàn máa ní contact pẹ̀lú wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ fún 100 subscribers. Ó wú mi lórí o, ó ju 1 million lọ fún èmi o, nítorí pé it is people tí mi ò mọ̀ rí, very organic. I'm so excited that I'm having this. Tẹ́lómi bá dẹ̀ rò pé, ah, I'm celebrating mediocrity, ìwọ ló dẹ̀ mọ̀. Ṣé àwọn pé YouTube easy, o lè start channel ẹ within 5 minutes. Ṣáà ti lọ síbi tí image ẹ wà nísàlẹ̀ yẹn, kó click ẹ, á sọ fún ẹ pé create channel. Wọn kò jù bẹ́ẹ̀ náà lọ, kò ṣe pé bóyá ṣe máa kọ̀wé sí anybody o. So tọ́rọ̀ tí mò ń sọ, tí ò bá bá ẹ ń lé, o free láti ó tẹ̀lé unfriend mi gan. In fact, ẹ má jẹ́ kí n tún lọ sí, ẹ má jẹ́ kí n lọ jìnnà jù, but ṣe àwọn pé channel yìí náà ó jinlẹ̀ púpọ̀ ni, ó deep gan. Ẹ̀yin tẹ́ fún mi ní 100 subscription yìí, ah, mo fẹ́ tàbọn yìí, mo ti tàbọn tó díẹ̀ ló kó 100 subscription. Ah, àwọn ọdún Guinness Book of Record. Ẹyẹ yọ, mo cherish yìí bàjẹ́, mo love yìí dákú, mo love yìí fọ́ lórí. Ah, mo cherish subscription, ó dùn mọ́ mi bàjẹ́ because kò máa wò 1, 3, 5, 7, ó wá dúró lọ o, kó yí sí 12, ó tún yí sí 14. Tí bá kúrò fi jẹ́ bá kọ̀ òkè ibo ló tún bá délé nìyí. Mo wá rí pé ẹ̀yìn tí mi mọ̀ rí, mo lẹ pé ah, mo ń rí ẹ̀yin tèmi o, mo rí àwọn family. Ah, ẹnìkan family tiẹ̀ wà tó yẹ pé mo kàn ń rọ́wọ́ ẹ̀ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Ẹ̀yin ọ̀rẹ́, ṣe rí, èèyàn lè sọ fúnra rẹ̀ pé ẹni báyìí ní ọ̀rẹ́ tòun. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀ ló mọ̀ pé òun ọ̀rẹ́ tiẹ̀, torí ẹni tó rò pé ọ̀rẹ́ á kàn pé wèrè ọ̀dẹ̀ wèrè ó dẹ̀ rò pọ̀ rẹ̀ níwá o. Ṣe rí, àṣírí ẹ̀ ò lè jáde tí ò bá ṣe pé látọwọ́ ẹ tó súnmọ́ ẹ. Tí ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ tó farahàn bí ọ̀tá àbí ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́. Nígbà táwa kékeré, ọba gbà wà àdúrà èèyàn mọ̀ tí mo pé ọ̀rẹ́ tó farahàn bí ọ̀tá, ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́ kọ́ ló bá ṣẹ́gun wọ. Kò sọ́ta ní ilé tí mo sọ, mo kàn ń sọ pé èmi ò lè pe anybody ní ọ̀rẹ́ mi. Tí bá pè é lọ́rẹ́ mi, ẹni tí mo ń pè lọ́rẹ́ mi yẹn ló mọ̀ sínú ẹ̀ pé òun lọ́rẹ́ mi. Ẹ̀yin tẹ́ fún mi ní subscription 100 yìí, ó tẹ̀ tí wọ́n one hundred and something, ẹ̀yin lọ́rẹ́ mi o. Without you, I will not be here. Ẹ jọ, ẹ túbọ̀ bá mi tún share channel yìí. A máa àdòdó kan sí 100 yẹn o, ká gbé lọ sí 1,000 láti 100 yẹn, kó dẹ̀ máa lọ láti bẹ̀. Ẹ ṣé gan ni o. Ẹ ojú òní tẹ̀yìn náà. Ah, ẹ máa jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ JK àti Ọ̀dẹ́kù Multimedia Services tí wọ́n máa ń ràn mí lọ́wọ́ ní back end. JK àti team Emma Ini, gbogbo team, ẹ ṣé o. Congratulations to everybody. Ẹ̀yin náà máa wò pé ah, ṣé bàbá yìí 100 la máa ń sọ yìí, 100 máa ní 100 people tán tán ló ń wò wá. Thank you very much, everyone. Please subscribe if you are yet to, and see you on the next one. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ẹ ti ń retí yẹn, àbí ẹ ti ń retí ẹ̀, signature ẹ̀ bad school. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ẹ̀yin á máa sọ wípé ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.